Sọ fún yín pé olùṣọ́ ṣọ́ọ̀ṣì wa ó ń bá ẹ̀gbọ́n mi, èmi àti àbúrò mi lájọṣepọ̀. Kódà òun àtìyá mi jọ ń fẹ́ra wọn. Bí n bá wá sọ pé iná ń jó lórí omi, ẹ pé kí n kẹ́rù rẹ̀ wá o. Ẹ̀yin ni kẹ́ ẹ ní sùúrù, kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jẹ́ n sọ bọ́rọ̀ náà ṣe jẹ́ fún yín. Ẹ kú ilé ìlú Ìfọlúwa Ṣọmọ Àkànjí, ẹ káàbọ̀ sórí ètò Gbọ̀ntàn Reality Show. Ṣe rí sítórì yìí? Kò tí ì kan sítórì rárá, àmẹ́ tó ní ó ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ni, ó dẹ̀ bẹ̀ mí látàrí ìtàn kan tí mo ṣẹ̀ṣẹ̀ parí tí mo porúkọ ẹ̀ ní Our Child ló fi wá sọ fún mi. Ó ní wípé ṣé mo mọ̀ pé ní ilé àwọn bàbá àwọn bí àwọn márùn-ún làwọn, ọkùnrin méjì, obìnrin mẹ́ta. Ó ní ẹ̀gbọ́n òun tán bí òun lé àti àbúrò òun obìnrin, olùṣọ́ ṣọ́ọ̀ṣì àwọn, ẹni tó ní ṣọ́ọ̀ṣì àwọn, olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì àwọn, ó ń bá a ní àjọṣepọ̀. Ó ní báwo ló ṣe bẹ̀rẹ̀, ibi tá a bá dé. Ó ní kí n jókòó dáadáa, ó lóun á sọ gbogbo ẹ̀ fún mi. Ó ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ́ ká tó bí ọmọ, ó lè má mọ ìtàn, àmọ́ gbà tá a bá bímọ tán yóò mọ ìtàn. Ó ní gbà tá a bí òun tán tóun dẹ̀gbọ́njú kóun bẹ̀rẹ̀ tán láti bẹ̀. Ó ní dádì àwọn oníṣẹ́ ọwọ́ ni dádì àwọn, kápẹ́ńtà gidi ni dádì àwọn. À ń kan àpótí, à ń kan lé, à ń kan búkà, à ń kan oríṣiríṣi nǹkan tí bàbá àwọn máa ń ṣe nìyẹn. Ó ní dádì àwọn máa ń mu ọtí, àmọ́ kì í ṣe àmupara. Dádì àwọn máa ń mu sìgá. Kóun tó mọ̀ pé bàbá àwọn máa ń mu sìgá, ó ní ó pẹ́, òun ò tètè mọ̀. Kẹ́ ẹ lè mọ̀ bí tí dádì àwọn ní síkírìtì dé. Òun ò mọ̀ pé bàbá àwọn máa mu sìgá o, òun ò mọ̀ o. Ó ló pẹ́ kóun tó mọ̀. Ó náà ti ṣeun. Bàbá àwọn jẹ́ ọkùnrin kan tó jẹ́ pé kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Tó bá bínú, ó ti yarí tán ni o. Tí bàbá wọn bá bínú, ó lè sọ orí èèyàn kalẹ̀, àmọ́ kì í lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán, torí bàbá wọn máa ń kálòlò díẹ̀ díẹ̀ díẹ̀. Àǹtí ṣeun, nídìílé àwọn márùn-ún làwọn táwọn jọmọ, pẹ̀lú bàbá àwọn àtìyá àwọn, àwọn jẹ́ méje. Inú èrúùmù làwọn gbé nílùú Kétu títí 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 ó tó wá jíjọ́ kan. Ó ní bàbá kan tí dáàdì àwọn máa ń lọ bá kan lé, àwọn kéré ń gbà yẹn o. Ó ní bàbá yìí, bàbá àwọn máa lọ ń bá kan lé ní sáìdì Mile 12, níbi ibi tí àwọn èèrà wà ní sáìdì ibẹ̀ ṣá, ibi tó sọ. Ó ní bàbá yìí tó bá ti níṣẹ́ kan, bàbá àwọn ló máa pè, tó bá lówó á fún wọn. Ìgbà míì ó lè sọ pé ẹ kí bàbá àwọn tó bá ti kéré tán, igi tó bá kù kó máa kó lọ. Ó ṣáà máa ń fi igun dígun, torí bàbá yìí ò ní kó pé kò lówó lọ́wọ́, ó ṣáà máa fi igi dígun. Ó wá nílẹ̀ kan tí bàbá yìí tó bàbá yìí ló ra ilẹ̀ yẹn, àmọ́ torí pé kò lówó lọ́wọ́ àti kọ́, àwọn tó lówó lọ́wọ́ ti dé, wọ́n ti talẹ̀ yẹn fún àwọn ẹlòmíì. Àwọn tó wá talẹ̀ fún àwọn yẹn ti fẹ́ wá tún, wọ́n ti fẹ́ wá kọ́ ilẹ̀ yẹn. Ṣàdédé náà pé bàbá yẹn pé ṣé bàbá yẹn fẹ́ ta ilẹ̀ yẹn ni, pé ibi táwọn gbogbo táwọn ń dé, ó ní káwọn má kọ́ ilẹ̀ yẹn láì ṣe pé àwọn gba pé àwọn tó tà fáwọn kọ́ ló ní ilẹ̀, all those stuff. Wọn bàbá yẹn dẹ̀ ni pé òun ò ta o, òun fẹ́ fi kọ́ ilé òun ni. Ó ní wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ bàbá yẹn títí títí pé kó jọ ní bàbá yẹn pé òun ò talẹ̀ òun sẹ̀, òun fẹ́ kọ́lé, òun fẹ́ torí ilẹ̀ yẹn tóbi, òun fẹ́ kọ́ ni. Bẹ́ẹ̀ bàbá yẹn ló wá rí nǹkan mọ́ bẹ́ẹ̀ o, bóyá kò rí nǹkan mọ́ o, òun ò mọ̀. Ó ní òun kẹ́ bọ́sà pé bàbá yẹn ṣá, dájú òun ló wá bá wọn speak bàbá yẹn pé ọlá pé bàbá òun àti bàbá yẹn jọ wà papọ̀. Dájú wọn bá wọn speak bàbá yẹn, bàbá yẹn wá sọ pé ok, kò sí wàhálà, kí wọ́n mú plot kan nù ilẹ̀ yẹn. Wọ́n ti sanwó fún àwọn tó gbowó lọ́wọ́ wọn, wọ́n ti sanwó fún wọn. Plot méjì tó kù yẹn, òun máa mọ ẹyọkan tó ilẹ̀ yẹn tó bí plot mẹ́ta. Àwọn yẹn fẹ́ máa kọ́ lọ ni, bí àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ sí wọn ṣá ni wọ́n wá jáde sí i, wọ́n fi wá bá bàbá yẹn. Bàbá yẹn dẹ̀ ní pé ok, òun á filẹ̀ lẹ̀ fún yín. Wọ́n ṣàbá wọn yan bàbá òun ló bá wọn sọ̀rọ̀ tán fi gbà. Sọ̀rọ̀ tó wá sọ̀rọ̀ tó wá ṣe ibi ilẹ̀ yẹn tán, ibi kékeré yẹn wọ́n wá filẹ̀ ni bàbá tó nílẹ̀ yẹn sọ pé lágbẹ́já lágbẹ́já, tó láwọn yẹn mú 1.5, bàbá yẹn ní one half, half plot yìí lọ mú èyí tó wà lọ́wọ́ wa, mo fẹ́ fún ẹ nílẹ̀. Aláyé ìgbà yẹn dẹ̀ lè bí ẹbí 1 million ló máa talẹ̀ ń bẹ̀, as in 1 million bọ́yẹ̀ dàbí 20 billion sí i. Ha, èyí wọ́n lòun fẹ́ fún bàbá yìí. Dájà wọn jẹ́ ń dájọ́, wọ́n mi àwọn náà máa ń dájọ́. Dájà wọn sáré bá wọn yàn pé wo àwọn máa fẹ́ ní kí wọ́n á múlẹ̀ àbọ̀ ń mú yín ṣeré, àbẹ̀rẹ̀ náà fi ń ṣe, so that dájà wọn lè wà láàárín àwọn pípù yẹn àti Bàbá yẹn, because ẹ̀rù ń bà àwọn people yẹn náà wípé nǹkan bẹ́ẹ̀ yẹn. So bàbá wọn pé kí daddy àwọn wà láàrin àwọn méjèèjì, òun fẹ́ wà láàrin wọn. So fence àwọn yẹn, bí wọ́n ṣẹ̀ṣẹ̀ bá kí daddy àwọn lọ mú any amount wá, torí pé daddy àwọn ló bá wọn yanjú ọ̀rọ̀ ilẹ̀ yẹn. Daddy wọn ṣàwọn pé kí ni ibo làwọn ti fẹ́ rí owó lọ́wọ́. Wọ́n ṣàṣàré, daddy mummy àwọn náà sáré, àwọn náà wọ́n ṣàwà bíi ₦100,000. Kò bí àwọn ti fẹ́ ṣe. Àwọn tí daddy àwọn bá speak ilẹ̀, wọ́n fi daddy àwọn lówó bẹ́ẹ̀ ₦20,000 gbà yẹn náà fún daddy àwọn, pé wọ́n fi kún owó yẹn pé 100,000. Bàbá mi lówó lọ́wọ́ ẹ̀ta, èló àlọ́wọ́ ẹ̀, èló ni? Daddy àwọn ni pé bíyà mọ̀tẹ̀ bí 150, ṣé wọ́n wà lọ́wọ́ ẹ̀ báyìí? Ó wà lọ́wọ́ mi ò ju 100 lọ. Ṣé wà lọ́wọ́ ẹ̀ báyìí? Iye kí ló wà lọ́wọ́ ẹ̀ kó wá. Daddy àwọn ni pé ọdún náà káwọn ti mọ̀, káwọn sọ pé 50,000 ló wà lọ́wọ́ àwọn, àmọ́ ọlá pé ilẹ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ, àwọn ní 100,000. Ó ní kó wá. Bó ṣe kó láwọn lọ ló máa lò ilẹ̀ rẹ ni màá ṣèwé ẹ̀ fún wọn. Ẹ́ tó pé àwọn tó ra ilẹ̀ yẹn 1.5 plot yẹn gan, tí bàbá yẹn pé two three plot làwọn yẹn rà o. Ìgbà tí wàhálà ń débọ̀ náà wá bá bàbá o, bàbá yẹn pé òkè kí wọ́n mú 1.5, kọ́ bóun fi 1.5 sílẹ̀, òun náà wá mú half one mọ́ ilé tiẹ̀ tó ti kọ́ létí. Bàbá yẹn kọ́ bí ilé pákó mọ́ra wọn náà ni tó dẹ̀ ń gbé bẹ́ẹ̀. Wọ́n fi wá fẹ́ gbalẹ̀ yẹn mọ́ lọ́wọ́, wọn lówó pension. Ó ṣàtọ́ bó ṣe rà ṣá yàmàyàmà. Ó wá ní òkè lọ́ máa gbé bẹ̀. Ẹ́ ìyá alágbájá, ẹ wo bí bàbá wọn ṣe mú gi nìyẹn. Bàbá wọn kankan gi ni igi pákó wọn kankan mọ́ fence àwọn olówó tó ra lẹ̀ yẹn. Wọ́n kan ilé mọ́ àwọn àkànmọ́ ilé yẹn, wọ́n kan yàrá méjì, wọ́n ṣojú ẹ̀ báyìí. So ibẹ̀ làwọn ń gbé, pákó náà fi kàn, ibẹ̀ làwọn ń gbé. Gbà tó yá jẹ́, bàbá àwọn kan pákó síwájú ta. So iwájú ta àwọn tó bá fẹ́ wọ ọ̀dọ̀ àwọn, àṣì pákó yẹn làwọn fi ṣe gate, ọ̀pá arun mọ́ pákó náà fi ṣe gate ilé àwọn. Ṣùgbọ́n ìgbà tó pé díẹ̀ làwọn tó wà níbẹ̀ yẹn sọ pé bí ọkọ̀ yẹn ṣe wà lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn yẹn, àwọn ò like ẹ̀. Ìyẹn àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wọn pé àti bàbá àti daddy àwọn, àwọn máa ṣe fence fún wọn. Fence tó bá ṣe fún wọn yẹn, wọ́n máa ṣe fence fún àwọn méjèèjì, ṣe pé wọ́n ṣe fence fún. So gate àwọn wájú ta, nǹkan tó ń kọ́ sínú, anybody ò ní rí nǹkan tó ń kọ́ sínú. Wọ́n ní wọ́n dẹ̀ ṣe lọ́dún náà lọ́hùn. Wọ́n ní wọ́n ṣe, wọ́n bá wọn ṣe gate yẹn, wọ́n gbé gate sí, gate kan náà gbé sí níbi ọ̀dọ̀ ẹ̀ bọ̀ bí ọ̀dọ̀ àwọn gate ẹlẹ́sẹ̀ kékeré náà ra ṣe síbẹ̀. Àwọn òkú ní mọ́tò. Bàbá yẹn nìkan ló ṣe gate ńlá sí ọ̀dọ̀ tiẹ̀, torí kò ṣe torí ọjọ́ iwájú àwọn ọmọ bàbá yẹn. Bàbá yẹn sọ pé tá a máa ṣe, ẹ jẹ́ kó jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ o. So wọ́n gbé gate kékeré sọ́dọ̀ tàwọn, gate ńlá sọ́dọ̀ bàbá. Daddy àwọn á mú pákó, wọ́n á fi da àárín ọ̀dọ̀ àwọn bàbá yẹn, wọ́n fi dá sí méjì. Bàbá lé lẹ́nu pé àwọn o, àwọn náà lé lẹ́nu pé bàbá o, but wọ́n fi kíní dá sí méjì. Bàbá yẹn dẹ̀ ṣìwé fáwọn. Báwọn ṣe ń gbé bẹ́ẹ̀ nìyẹn. Ilé pákó yìí làwọn gbọ́jú mọ́, àwọn gbọ́jú bá so sí ń bẹ́ẹ̀ yẹn. Bàbá àwọn kápẹ́ńtà ni. Ìyá àwọn ọgbà tó yá oríṣi, kò sí business tí àwọn ò ṣetán. Ìyá àwọn rò fúrí kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Àwọn tó ní ilẹ̀ yẹn, tó ní ilẹ̀ ọ̀dọ̀ àwọn yẹn, wọ́n ti kọ́, wọ́n ti ń gbé bẹ́ẹ̀, àwọn náà ti ń gbé tọ̀dọ̀ àwọn. Ìgbà míì nǹkan sẹ̀fù gan, àwọn ibẹ̀ yẹn, wọ́n máa ń pa àwọn onídẹ̀ẹ́fẹ́ bá wọn fọṣọ, mummy àwọn lè lọ. Ìgbà tó yá, nǹkan bẹ̀rẹ̀ sí ń change, ṣe pé àwọn tí ń gbé gbòòrò, àwọn ò sanwó ilé mọ́. Bàbá àwọn bẹ̀rẹ̀ sí ń ṣe kínní, ó bẹ̀rẹ̀ sí ń kọ́ ní foundation, face man face you náà ni wọ́n náà fẹ́ kọ́. Wọ́n ṣe foundation ìyàrá márùn-ún sápá bí apá ibà. So daddy àwọn akọ́ room and parlour kan bẹ̀ pé báwọn bá tiẹ̀ kọ́ tán, àwọn ọmọ àwọn akọ́ tán, ìgboro làwọn wà. Àwọn díẹ̀ ń kọ́ lọ títí tí daddy àwọn fi parí room and parlour yẹn, táwọn díẹ̀ fi ń gbé bẹ̀, face man face you. Àwọn díẹ̀ ń gbé bẹ̀, kò jẹ́ sí wàhálà. Ìyá àwọn ń tajà níta, gbogbo nǹkan ti change, kò sí pé ìyá àwọn fẹ́ bá wọn fọṣọ mọ́ abẹ́nítì, nǹkan ti ṣe lọ́dọ̀ àwọn pọ̀ sígbà yẹn o. Báwọn church kan ṣe dé nìyẹn ní àdúgbò nítòsí ibẹ̀ Celeste. Àwọn church kan ti dé. Orúkọ church yẹn, mi ìfẹ́ dárúkọ orúkọ church yẹn, ṣó ti yé yín? Nígbà tí church yẹn dé, àwọn bá lọ sí church yẹn. Ìgbà táwọn lọ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́, àwọn sì wà ní bíi ó lóun ò ju bíi 15 lọ. Ẹ̀gbọ́n òun ló ti wọ bíi 18, ẹ̀gbọ́n òun obìnrin. Àbúrò òun náà, òun náà lè jẹ́ kò lè ju bíi 13 lọ. So daddy yẹn àtàwọn àbúrò àwọn àtàwọn ẹ̀gbọ́n àwọn, àwọn jọ ń lọ ni, àtàbúrò àwọn jọ ń lọ ni. Daddy àwọn náà tiẹ̀ ń lọ. Daddy àwọn ló kọ́ lọ sí church yẹn, ló bá wọn lọ kan nǹkan bẹ́ẹ̀ náà. Àwọn fẹ́ ṣe ìsọjí o. Daddy àwọn, mummy àwọn náà wà ní kókè káwọn àwọn jọ lọ. Àwọn dẹ̀ fi lọ síbi ìsọjí yẹn. Ó náà ti ṣeun ká ní ká mọ̀ ká mọ̀ lọ sọjí, bóyá bí ìwà ìbá sì dùn, bóyá ọ̀rọ̀ tí mò ń sọ fún yín ìbá má ṣẹlẹ̀ sẹ́ bí àwọn rárá. Wọ́n ní ká láwọn mọ̀ káwọn má tẹ church yẹn fún ìsọjí. Wọ́n ní àmọ́ daddy àwọn ló dé lóní church àwọn tó lọ bá wọn ṣiṣẹ́, wọ́n ti ẹ̀ nice ń bẹ̀, wọ́n ṣe kinní kan bẹ̀ pé ó ní àǹtí ṣeun ó bọ́ sí time àwẹ̀ Christian. So ọdún tó máa ń po ògì àti ẹ̀kọ́ ni, tó máa ń po ògì àti àtàkàrà ní àchurch yẹn, wọ́n ti ẹ̀ nice.
Wọ́n ṣe gbá kan, wọ́n gbá kan. Daddy àwọn jẹ́ gbèdé, àwọn jẹ́ ìjọba àwọn máa lọ. Làwọn bá múra ìsọjí o.